Tó o bá rò pé o mọ irọ́ pa nítorí ipò tó o wà, tó o bá rò pé o lè parọ́ mọ́ọ̀yàn torí ipò tó o dì mú, o ò wá rántí Ọlọ́run Ọba. Ah! Bí irọ́ bá lọ lógún ọdún, wọ́n lọ́jọ́ kan lóòótọ́ ó mọ̀ bá a. Gbogbo àwọn tó o ti fi irọ́ kó sínú ìdààmú àti wàhálà, gbogbo àwọn tó o ti fi ipò irọ́ rẹ yàn jẹ, ẹlẹ́dàá wọn ò dáa fún ọ. Wọ́n lè mọ́ gbà wọ́n láàyè láti ṣàlàyé lónìí, wọ́n lè mọ́ fún wọn lóore ọ̀fẹ́ láti wá àwíjàre tiwọn lónìí, ṣùgbọ́n ẹ̀yìn wá ọ̀la ń kọ́. Ṣèrántí pé ìwọ náà bímọ o. Bẹ́ẹ̀ ni, ẹni tó bẹ̀rẹ̀ tí ń dẹsà òkété, Èdùmàrè ń dẹsà tiẹ̀ náà lẹ́yìn. Mò ń bọ̀ Olúwa, wọ́n sì ní kì í yá lógún ọdún, ṣùgbọ́n tó bá dé ńkọ́, tilé tijù ni ó gbọ̀n. Ìdààmú àti wàhálà tó kó sí lónìí, njó tilẹ̀ rò ó pàtúbọ̀tán wà ara rẹ ni ìyíhun àtúbọ̀tán ọ̀rọ̀ tó ń pa. Kírísítẹ́nì ní àbí mùsùlùmí, ẹ̀sìn òní kò jámọ́ nǹkan kan fún ọ tọ́rọ̀ bá di pé ká parọ́ mọ́ ni. Àwọn sì ń wò ọ́, wọ́n sọ pé Ọlọ́run ó dáa. Wọ́n sì ń wò ọ́, wọ́n ní wọnú Ọlọ́run nu. Kò sẹ́ni tó dájọ́ tí ò ní kú o. Tètè ṣàtúnṣe, kò tí ì pẹ́ jù, yóò sì dára fún ọ. Ire o.
Please subscribe.